Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo sọ wípé kódà alákọ̀wé wọ́n sọ pé àwọn ń gbọ́rọ̀ bàbá yé, agbẹnusọ ará ìlú lọ́dọ̀ ìjọba sálẹ̀ àgbáyé, irú rẹ̀ èdè táráyé ti ń gbọ́ wọn làgbọ́yé. Bàbá ṣe wá ṣẹ̀dá fi hàn lẹ̀. Bàbá mi oníwàásí àgbáyé, kò sásìkò. Àwa tá a wá jẹ́ àwa tí a jọ mọ fún bàbá oníwàásí àgbáyé lápapọ̀. Àwa wò yí pé àgbà ní tara, wọ́n ń pe kíní kan lágbà ní tara. Àga kan ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ ń bá màá gba tara bí kò náwó. Ẹni tí ò bá mọ̀ kó wọ́n wọ̀ ọ́ nì. Ẹni tó bá ti mọ̀ kó ṣàlàyé ẹ̀fẹ́ ni tí ò mọ̀ bí ẹ bá délé ẹ má ṣe ń bí o. Àgbà ní tara bàbá wà sí àgbáyé. Ẹ̀kọ́ kan dẹ̀ ní alikibaro alikibaro in àròkàlikibaro, fi àgbà sípò àgbà kó o bá fẹ́ tágbà láyé. Ibi bàbá bá dé yìí, lóòótọ́ wọn béèrè owó lọ́wọ́ ẹnìkan káwọn tó wá wá sí. Ṣùgbọ́n báwa yìí bá sì ń jọ máa ń wájú bàbá wá sí àgbáyé, bàbá gbọ́dọ̀ máa jẹsẹ́ wọn láti sìn lọ. Àsìkò náà ti tó. Ibi abá ti wá wà lọ́dọ̀ ẹni ó bá jẹ́ olólùfẹ́ bàbá tó jinlẹ̀ báyìí. Àwa máa ilé tó tá à ń ṣe láwọn àwọn ọ̀gá mi gbogbo. Bàbá wa olówó bí ọ̀gẹ̀dẹ̀, Haji Sulaiman, ẹ máa bọ̀ wá sà. Ẹ sọ pé ṣèmí, ẹ sọ pé Ọlọ́run tóbi jọ̀mọ́. Àgbọ̀lọ́run tóbi ládùúgbò yìí mọ́ni. Sínú bàbá yìí ló bí yín tó bá ń kẹ́ tó fi bínú kan Ọlọ́run. Ẹni ó bá yọnu sí kádàrá Ọlọ́run tó bá ti pín fún bàbá yìí, kó náà sọ pé Ọlọ́run tóbi wọ́n ló dé èèyàn láyé. Bàbá ṣèmí, bàbá yín wà sí àgbáyé, ẹ̀fẹ̀ wọn wá wọn ti wá. Sẹ́ni pé ọjọ́ lọ, ìyẹn ọ̀rọ̀ kan ní lọ́tọ̀. Bàbá òyìnbó ìyẹn ká gbọ́dọ̀ ṣẹ́jú márùn-ún náà wọ́n sọ ìdí ó lámì. À ń dààmú bàbá káàkiri, àgbà ni bàbá yìí. Lónìí, báwa náà máa gbé nǹkan sórí tébù pé bàbá ẹ̀ gbà. Èmi kékeré yìí, nínú àlùbáríkà àwọn aṣáájú mi ní ìdòkó yìí. Nínú àlùbáríkà bàbá wà sí àgbáyé tí mò ń jẹ káàkiri ayé. Bàbá pè mí lọ́tún, bàbá pè mí lọ́sì. Ijó èmi náà bá sọ wípé tẹ̀sùbá ni mo rí, ní sì mú lọ árágàlà tẹ̀sùbá tí apákanú tí àgbà káàkiri sára rẹ̀. Bàbá mi àgbáyé náà, Alhaji Abbas ní Canada náà ti ṣẹ̀ṣẹ̀ dé. Wọ́n wálé fáwẹ̀, wọ́n wá kájọ ni. Wọ́n ti pa àti láìpẹ́, Ọlọ́run ní yóò bàjẹ́. Fún bàbá oníwàásí àgbáyé, owó pa afẹ́ tún àgbà ṣe. Èló lẹ́ẹ̀bì kí bàbá káàbọ̀ sílòkó yín? Nínú àwẹ̀ yìí náà ni a ti lóde. Ayé olóde tó sọ pé òun fún wa 500. Bàbá wa ṣèmí ẹjọ́ bàbá yẹn mọ́ ìlọ. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ fún bàbá yín fúnra yín, iṣẹ́ yín mò ń bá yín ṣe. Wọ́n lówó 100,000 tẹ́ ń wò lọ́wọ́ mi. Wọ́n láwọn fi kí bàbá àwọn oníwàásí àgbáyé, àwọn fi kí wọn ká, wọ́n ní kò tó. Wọ́n ló yọ ọ́ lẹ̀ ń bẹ̀. Ọ̀rọ̀ ajá ni bẹ̀. Ọlọ́run ẹ má jẹ́ súgà òun já. Bàbá wa olówó òdi ọ̀gẹ̀dẹ̀ látọwọ́ tí ẹlẹ́ẹ̀tún àgbà ṣe, ẹ kí bàbá ní máràbá pẹ̀lú ₦100,000. Èló ni bàbá gbà kan tó wá bí lónìí?
Àwọn ò ń gbowó lọ́wọ́ ìwọ. Ọlọ́run àmọ́jọ́ orí ló máa sọ. Ọjọ́ á kò.
Jọ̀bẹ́ ẹ̀ sọ pé Ọlọ́run tóbi. Káńpẹ́rù àáfàá àtọ̀dọ̀ tí
Àbó kì í gbowó lọ́wọ́ yàn. Ọ̀sìn tó wá ń wọ̀ lọ́kàn tí wọ́n dùn. Tó ń wọ̀ látọ̀kàn.
Ẹ̀mí parun bàbá. Bàbá wa olówó òdi ọ̀gẹ̀dẹ̀. Ǹjẹ́ ta lẹni náà tá a kọjú sí nínú ògbó yìí? Tẹ́ mọ̀ wípé ó fẹ́ràn bàbá, ó fẹ́ràn Ọlọ́run lára tèyí náà. Tí ó sì tún àgbà ṣe pé ah, bàbá yìí ti ń bá pọ̀ as far back as 1950. Ẹjẹ́ mi náà mú ní owó òkun mi kí n appreciate iṣẹ́ Ọlọ́run lára wọn. 1956 yóò máa tọ́dún mélòó? 70 years ago. Ah, bàbá, mo fàlùbáríkà yín tọrọ o. Ọlọ́run jẹ́ mi náà nírú ẹ̀. Ká ní ká lọ sọ́dọ̀ wọn. Sẹ́gbà yìí pé wọ́n bá yín ṣàlejò bàbá tí yóò kún tí yóò pọ̀. Wọ́n ní ká lọ sọ́dọ̀ bàbá wa Ọlọ́ta Abdulwahabi Jàmọ́ ẹ̀ sọ pọ́lọ́ tó fún bàbá yìí. Èyí tí máa ń kọ́ ọlọ́ta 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 ní tó alhamdulilayi. Lónìí tá a pàdé ọlọ́ta, ó yẹ ká sábì sẹ́yìn. Bàbá yìí ti náwó púpọ̀ ló fi mọ 100,000. Wọ́n láwọn, yes, bàbá láwọn ni kọ̀ǹdọ́tọ̀ the owner tó lọ kọ̀ ní. Ajá bá ti ní ọlọ́ta ti ń tọ́jú àwọn over 20 years ago. Ọlọ́ta ní ₦50,000. Àwọn bí kí bàbá káàbọ̀ sí gbogbo yìí. Jẹ́mọ́ ẹ̀ sọ́kọ́ lọ́n tóbi. Bàbá yìí ní bàbá tí ní agbọ́dọ̀ tóbi gbogbo ìgbà yìí. Bàbá wa Muhammad Saheed. Wọ́n láwọn fi 50,000 kí bàbá wà sí àgbáyé káàbọ̀. Ẹ̀ sọ́kọ́ lọ́n tóbi jẹ̀mọ́.
Allahu Akbar.
Ta tún ni ẹ̀yà wẹ̀ tí ò ní kí bàbá. Aláàjì Sirajudeen. Sirajudeen. Ọlọ́run o, ẹni tí ó já owó ikú òun lẹ́kùn 150, ọlọ́run mọ́jà á ti wò ó. Aláàjì Sirajudeen. Bàbá oníwàásí àgbáyé. Ìlú lẹ́ẹ̀bí kí wọn káàbọ̀. Wọ́n láwọn fún bàbá ní ₦50,000.
Allahu Akbar.
Ẹ̀sán ẹni tó ní tẹ́lọ́rùn rèé. Ẹni ó bá ti gbowó tẹ́lẹ̀ kó tó wá, kò ní sẹ́nu àti sọ̀rọ̀.
Oh yes.
Bàbá ní kọ̀ǹdọ́tọ̀ làwọn, àwọn ó dì ní bàbá wa di ó dà.
Ó bá pẹ́ kó tó dé kan, wọ́n lè kọ́ padà.
Àwọn tá a sì rọkọ̀ fún wọn rèé, aago 7 láti mú pankẹ́rẹ́ dání tàlé tó ò ní gbọ́kàn wa ni. Jọ̀mọ́ ẹ̀ sọ fọ́lọ́ ń tóbi.
Allahu Akbar.
Bàbá yìí lówó ₦50,000 ká ẹ̀ sọ fọ́lọ́ ń tóbi jọ̀mọ́. Aláàjì Tajudeen Sirajudeen Ṣítù, ọlá yóò ní pa ọ́. Ta ló tún kù? Bàbá tó wà kára yìí kọ́.
Olórúkọ bàbá ni.
Ọ̀rọ̀ ti yanjú. Ó yá, bóòlù ẹ ti máa ń ṣe sáwọn olóko yìí, kò ní ìlànà.
Olórúkọ bàbá ni.
Wọ́n ní látọ̀rọ̀ tàwọn náà ₦50,000. Ọlọ́run jáwọ́ ó tágbà láyé. Ẹ̀ ní kú kékeré bàbá. Ọlọ́run Muhammad. Ẹ̀dá ní bá wọn kówó dání.
Alhaji Lukman.
Alhaji wa Lukman Fàṣẹ́kò. Bàbá wà sí àgbáyé rẹ̀ ẹ̀yìn rẹ̀ kó ní ó ti jẹ́. Wọ́n ní ₦50,000 látọ̀dọ̀ tàwọn náà. Jọ̀mọ́ ẹ̀ sọ pọ́lọ́ ń tóbi.
Allahu Akbar.
Àwọn tá a sọ yìí ò sẹ́nu o.
Abdulhakeem.
Ṣojú rẹ̀ ní òfin pé sí Alhaji Abdulhakimi.
Olúwa ṣe.
Olúwa ṣeun.
Ọ̀sẹ̀. Ọ̀sẹ̀.
Kọ́nsẹ̀ aláṣẹ SP.
Owó ọ̀tọ̀ mẹ́rin.
Bàbá ọ̀tọ̀ ọ̀tọ̀ ní owó ₦50,000. Sàlámù kọ́ọ̀lẹ̀ ní ọ̀rọ̀ gbogbo kíbi ẹ̀ ní jábọ́ láíláí. Owó Alhaji Akeem ní ₦50,000. Ojú báyìí.
Alótùkù.
Ta ló tún kù ká lọ́dọ̀ wọn? Ẹ bá wa wo ẹ̀yìn àga yẹn ní ó bá sásẹ́yìn àga ẹ̀kọ́ wọ́n dìde. Ẹ já lọ báyìí. Customer is always right. Now, bàbá wa sí àgbáyé wà ní òkú yìí. Ẹ jẹ́ appreciate Ọlọ́run lára wọn. Àti 100 àti ní 50. Ọlọ́run mọ̀jẹ̀ ó já wálẹ̀. Ọlá sáfì ní Muhammad.
Láti inú kọ̀ǹdọ́tọ̀ mo ṣe lé.
Bàbá wa yìí náà ní owó ṣèkì ₦50,000. Masha Allah. Ó tó ẹ̀yin lọ́kọ́ àwọn ìyàwó.
Ọmọ lè rí báyìí. Débọ́lá ₦50,000.
Aláàjì Adémọ́lá.
20,000. Kàsí 20,000.
20,000. Aláàjì Kọ́sì 20,000.
Aláàjì kan sí.
Ẹ̀fẹ́ sáfì wọ́n lé àwọn fọ́ọ̀sì wa ni.
Aláàjì kan sí.
Aláàjì wa Kọ́sì, ọlọ́run ní yóò tán lọ́wọ́ yín, àṣà aláwọ̀ ní egbò, wọ́n ní 20,000. Bàbá oníwàásí àgbáyé
Bí mo ṣe kọ̀ǹdọ́tọ̀ lé.
lọ́dún tí wọ́n ti bẹ̀rẹ̀ títí tòní, wọ́n ẹ̀fẹ́ wọ́n ẹ̀sá.
Àmàkọ́ lọ bá branch àmàkọ́ lọ́tọ̀ láti.
Wọ́n ní ẹ̀ẹ́kọ́ dọ́kọ̀ là ń ṣe lọ́yìí, á kó lọ branch chairman. Aláàjì wa Yusuf.
Yusuf gọ́tọ̀.
Gbogbo ẹni tó wà bí náà ló lẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n sọ pé òun lówó tó wọnú owó yìí lọ́wọ́ o. Ìwọ náà fẹ́ ra àlùbáríkà àti àṣepẹ́ sórí àlámọ̀lẹ́ rẹ̀ ni. Ọba tó ní kí bàbá yìí ó pẹ́ lórí ẹ̀.
Ọlọ́run débi ló pẹ́ lórí orí láyé.
Ìmáàmù náà fowó sábà ṣàdúrà fún.
Ìmáàmù wa àgbà, àwọn náà fowó sí, Ọlọ́run ní yóò tọ́ fún yín.
Yusuf.
Àájì lọ́wọ́ ní Yusuf wọ́n débẹ̀.
Ẹ̀yìn.
Bàbá wa àlùbáríkà.
Pẹ́pẹ́.
Pẹ́pẹ́.
Abdulrasheed.
Abdulrasheed wọ́n débẹ̀. Àájì olóko àbúwá sí àgbáyé ẹ̀ ní jẹni àná lọ́gbà. Ọlọ́run àdé Muhammad. Ta ló tún kù tí ò tí ì dá sí? Alhaji Usman, má sọ pé wọn àpè ọ́ o, ẹni ó bàbá ilé lọ. Alhaji, ẹ̀ ń wo mìíràn. Àwọn èèyàn ni wọ́n jòkó yìí, olólùfẹ́ bàbá gbogbo wọn. Ta ni yóò tún dá sí níbí? Nígbà bàbá yìí mo ti ń pọ̀ ti pẹ́, jẹ́mi náà tún bọ́ bàbá yìí pẹ́. Wọ́n ní tiwa bí ẹja lọ, ẹja lọ bí ọjọ́ àwọn ìyàwó obìnrin, a gbọ́dọ̀ mọ́tò rẹ̀. Ẹ má gbà á, wọ́n gbọ́dọ̀ kó dáńdá ìkan rí tá a ti gbà yìí. Ewé, Aláàjì ewé, Aláàjì ewé, ìyá wa ìyá àbèjì dà, olórí, ó yá ẹ máa palẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Olórí ọ. Bàbá ní owó 50,000 látọ̀dọ̀ àwọn ẹ̀ ní dolòsì kẹ́yà ayé. Ẹ̀ ní gamọ́lá.
Ẹgbẹ́ lọ tóbi.
Allahu Akbar.
Ẹgbẹ́ lọ tóbi.
Àbí yóò bẹ̀rẹ̀ ní onígbàjẹ́ ọ̀ma onígbàjẹ́ láti wọ́n ní ẹtú bọ́lá tóbi. Ọlọ́run yẹn ń kù wọ́n ní kí ó tóbi ní ojú òní tì í. Ẹlòmíì lójú wò ní bẹ́ẹ̀ ni. Àní ẹgbọ́n náà tóbi sẹ́ẹ̀. Bàbá yìí ti gbé 50,000 wọn wá. Ọlọ́run ní bí ó bàjẹ́. Sẹ́rí àmọ́ máa ń gba owó ìdání báyìí. Náílọ̀dà.
Owó yẹn ti pọ̀ jọ̀wọ́ lọ.
Wọ́n ló ti fẹ́ jọwọ́ lọ. Ọ̀dọ̀ ìyá àbèjì ló dà báyìí àti gbogbo àwọn ìyàwó obìnrin. Ìyá wa ìyá àbèjì wọ́n ní látọ̀dọ̀ àwọn owó ₦50,000. Ẹ sọ fọlọ́ tóbi jọ̀mọ́. Ẹni ó kọ́ gba Ìsìláàmù lọ́wọ́ ànábì obìnrin ìyá wa Khadija. Ọjà tóbìnrin ò bá dá sí òkúta. Ọmọ tó gbẹ̀yìn ànábì Muhammad obìnrin ni. Sẹ́ńtọ́ àkọ́kọ́ ẹ̀dá lẹ́yìn Ádámà, ẹni àkọ́kọ́ dá nǹkan lára nǹkan obìnrin ni. Ẹ̀yin ìyàwó obìnrin, Ọlọ́run ní tì í ṣubú. Ìyàwó Rashida ₦20,000, Ọlọ́run ní yóò tọ́ lọ́wọ́ yín. Ìyàwó Adé, àwọn náà débẹ̀ ₦20,000. Ó yá, ẹjẹ́ àmọ́ ọmọ yìí táwọn yóò bá mú wá ní o, àgbà bára o. Ẹ má jẹ́ wọ́n kàn máa dà o, ẹjẹ́ àmọ́ ọmọ ẹni ẹ máa tẹnu ọ̀rá dé. Ó yá, bisimilá. Ká gba tóbìnrin lọ́tọ̀ káwọn etí ó jura wọn lọ. Máa ṣàlùwà. Àwọn ìyá wa ní ẹ mọ́ sí bẹ́ẹ̀ o. Ẹ mẹ́jà sì rí otu àwọn máa yóò gbọ́ ànábì dáadáa ni o. Ó yá, wọ́n ní ká ṣe. Láti bí ìyá wa ṣèkì ó dà. Ṣé 50,000 ògùn yìí kéré báyìí? Ó yá, bisimilá. Ẹ sì lè gbé pọ́ọ̀sì yín sọ ọ́nú ẹ̀. Ibi abáṣe olúwadé àgbà pọ́ọ̀sì. Ọlọ́run ní bí ó bàjẹ́ 10,000. Alájà náà débẹ̀. Owó tẹ̀ ń rún mọ́wọ́ bí bàtẹ́ ń wò sáábì yìí. Ó yá, kálukú ọmọ mi, Ọlọ́run jẹ́ ó dé èèyàn. Tó o ti ṣe bàbá oníwàásí àgbáyé, múrú wọn jáde ní ọmọ tèmi náà. Tí gbogbo ọmọ mi ló gun ayé. Má ṣe wọ́n lọ́mọ lásán. Bàbá olówó díẹ̀ gẹ̀dẹ̀ ìtàbí máa ní sílẹ̀ ń ṣe yìí. Ẹ̀ ń ṣe fídíò àwọn àbá. Aṣọ iyara yóò ní ya. Áyọ̀nù gbà ò ní gbé. Kọlùkọlù bú ò ní kọlù yín. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń débẹ̀, kọ́dà ẹni tí ò débẹ̀ tó yẹ pé àmì lásán ló fi débẹ̀, àṣírí ló kò kalẹ̀. Ọlá Sayyidil Wujud, ọlá Ànábì Muhammad, ọlá la ilaha illallah. Apá àwọn olólùfẹ́ wa nù kò ní bàjẹ́ fún yín o. Ẹ ní jábọ̀, ẹ̀ níbẹ̀ jábọ̀. Ọlá Ànábì Muhammad, ọlá la ilaha illallah. Oye, aláàjì ẹ̀ mọ̀ bọ̀ kó má di báárà. Ẹ̀ fọ́ mọ́ à kọ́ mọ́ mú wọ o. Ó wọ́n dàbí wàtá tọrọ owó àlùjánnà lè ní lù. Á gbádùn bàbá. Á gbádùn bàbá. Wọ́n àti kẹta lọ lánàá pẹ̀lú kádàrá tí mò ń sọ lẹ́ẹ̀kan ni. Ó ṣe jáde yọ Monday tó lọ yìí. Kádàrá. Iṣẹ́ náà ó kọjá bẹ́ẹ̀, òun àti ẹ̀bùn ni. Méjèèjì ló jáde Monday tó lọ yìí.
Kádàrá àti ẹ̀bùn ni tó o bá gbọ́ tó o fẹ́ràn rẹ̀, má gbọ́ orin mi mọ́ láíláí. Ah, ẹ mọ̀ ṣeun. Ọlọ́run ní tí ó bàjẹ́ fún yín apá. Ẹ ní dẹni àná lóògbà. Ẹ ní túlé kàárẹ̀. Gbogbo ẹni tó fi sí i àtẹni tó jẹ́ pé kò wá fi sí i, ṣéǹjì ló ṣèdààmú àlùfáà àti àlùbáríkà tí ò ní tọ́ Ọlọ́run sí mẹ́rin kọ̀ọ̀kan wa.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bàbá tí wọ́n promise 50,000 wọ́n ti mú wa. Ó tún kọ ẹyọ kàtà rẹ̀ tí bisimilahi wá sí.
بدأت ببسم الله ولا أبدأ أولا. بدأت ببسم الله ولا أبدأ أولا.
أولا.
وأزكى صلاتي للنبي محمد. وأزكى صلاتي للنبي محمد.
أصلي صلاة على النبي محمد. أصلي صلاة على النبي محمد. صلاة تنجينا من النار والعرق.
حبيبي رسول الله كوني شافعا. أجسني أجرني يوم تبلى سرائر.
محب النبي الهاشمي
محمدا.
محمدا. محب النبي الهاشمي محمدا. محمدا. أجل الورى ذاتا وأصلا ومقتدا. أجل الورى ذاتا وأصلا ومقتدا.
سمعت بمحيي الدين في حضرة الملا. ونوديت يا جيلاني ادخل الحضرة. يا عارف أربابي وعزي ودلني.
ودلني.
يا عارف أربابي وأزيف دلني.
Ẹ bá bàbá olówó tí ó
إلى بيت محيي ديننا ذي الوهابية. إلى بيت محيي ديننا ذي الوهابية.
وتجعل كلامي كالطعام لديكم. وتجعل كلامي كالطعام لديكم. كالإبل في الأطعام كالشرب
كالأزل. كالإبل في الأطعام كالشرب كالأزل.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
Àwọn tá a bí àwọn èèyàn lójú níbí, ká lọ sílẹ̀ bẹ́ẹ̀.
الرحيم. حمدا كثيرا طيبا. الحمد لله الذي فضلنا بدينه وهدانا إلى صراط مستقيم.
نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Àdúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillah.
A parí àyà náà délẹ̀.
Alhamdulillah Rabbil alamin.
A ní ẹni tí a lè dúpẹ́ fún jọ Ọlọ́run lọ.
Alhamdulillah.
Òun nìkan, òun ló ní ọpẹ́, òun ló sì ní iyì. A dúpẹ́ fọ́lọ́run. Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ parí àyà náà délẹ̀.
Alhamdulillah Rabbil alamin.
A dúpẹ́ fún o. Ọba tó ti wá mọ́lé lọ́dún tó kọjá, ó sì ṣílẹ̀kùn ńlẹ̀.
Allah.
Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ jáde,
Allah.
ẹ bá ti jáde kó jáde kó máa bọ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run ni. Ó wá sí wàhálẹ̀ lọ́dún yìí. Níta ń dúpẹ́ sí nìyẹn o.
Oh.
Àwọn kan ó tì wọ́n mọ́lé lẹ́sìn, wọ́n sì lọ bẹ́ẹ̀ náà.
Allah. Oh.
Ọlọ́run sì ní káwọ́ wà láyé. Ó ti àmọ́lé, ó tú wàhálẹ̀. Oríire wa, Ọlọ́run má sọ dorí burúkú. Ìjókòó wa nírọ̀lẹ́ yìí, mo kí gbogbo àwọn èèyàn ńláńlá tó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.